Aláròye máa wí o.
Ìbá dáa kí Tinubu tẹ́tí sóhun táwọn èèyàn ń sọ nípa Nnamdi Kanu tíjọba jù sẹ́wọ̀n, Ẹgbẹ́ Igbó. Ní báyìí, ọ̀kan lára ẹgbẹ́ ẹ̀yà Igbó lórílẹ̀‐èdè yìí, ìyẹn The Igbo Community Association of Nigeria, ẹ̀ka tìlú Àbújá, ti rọ Ààrẹ Tinubu pé kó tún èrò rẹ̀ gbé yẹ̀wò nípa Nnamdi Kanu, olórí ẹgbẹ́ IPOB tí wọ́n jù sẹ́wọ̀n gbére nílùú Sokoto, nítorí tí wọ́n fẹ̀sùn kàn wípé òun àtàwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ ń dàlú rú. Ẹgbẹ́ ọ̀hún ní kí Ààrẹ Tinubu gbọ́ ẹ̀bẹ̀ àwọn ẹ̀yà Ìgbò àtàwọn ojúlówó ọmọ orílẹ̀‐èdè yìí tí wọ́n ń bẹ̀ ẹ́ pé kíjọba tú Nnamdi Kanu sílẹ̀ láhàámọ̀ ìjọba tó wà. Wọ́n ní kì í ṣe ohun tó dáa rárá bíjọba ṣe ju Nnamdi Kanu sẹ́wọ̀n lásìkò yìí, nítorí ó tàbùkù ńlá bá ẹ̀yà Ìgbò nílẹ̀ yìí àti lágbàáyé. Ọ̀gbẹ́ni Ikenna Ellis Ezenekwe, tí í ṣe olórí ẹgbẹ́ yìí, fajúro gidi sí bí ìjọba ilé wa ṣe ju Kanu sẹ́wọ̀n láì gba ẹ̀bẹ̀ rẹ̀ tàbí tẹ́tí gbọ́ ohun táwọn aráàlú ń sọ. Wọ́n ní ojú ṣùnnùkùn táwọn fi ń wo ìgbésẹ̀ ìjọba ni wípé wọ́n ní ojú ṣùnnùkùn táwọn fi ń wo ìgbésẹ̀ ìjọba àpapọ̀ nípa ọ̀rọ̀ Kanu ni wípé wọn kò nífẹ̀ẹ́ sí ẹ̀yà Ìgbò lórílẹ̀‐èdè yìí àti pé wọ́n ń rẹ́ àwọn jẹ jù. Nínú àtẹ̀jáde kan tí wọ́n fi síta lórí ọ̀rọ̀ náà ni wọ́n ti sọ wípé ìdájọ́ tí ilé-ẹjọ́ gíga kan dá nílùú Àbújá lógúnjọ́ oṣù kọkànlá ọdún yìí kì í ṣe èyí tó dáa, ìdájọ́ ọ̀hún sì lè ṣàkóbá ńlá fún ìrẹ́pọ̀ àti ìlọsíwájú orílẹ̀‐èdè yìí ní gbogbo ọ̀nà pátá. Ẹgbẹ́ Ìgbò ẹ̀ka tìlú Àbújá kò fara mọ́ ìdájọ́ ọ̀hún rárá ni o, nítorí ó lè ṣe àkóbá ńlá fún ẹ̀yà Ìgbò àtàwọn ẹ̀yà míì lórílẹ̀‐èdè yìí. Ìdí rèé tí a ṣe ń ké sí Ààrẹ Tinubu pé kó tẹ́tí gbọ́ ohun táwọn aráàlú, pàápàá jù lọ àwọn ẹ̀yà Ìgbò ń sọ nípa ìgbésẹ̀ ìjọba lórí Nnamdi Kanu, olórí ẹgbẹ́ IPOB. Ó yẹ kí Ààrẹ Tinubu gbọ́ ẹ̀bẹ̀ àwọn aṣòfin 44 tí wọ́n ń sọ wípé kíjọba àpapọ̀ tú Nnamdi Kanu sílẹ̀. Ojúlówó ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ní Nnamdi Kanu jẹ́, kò yẹ kí wọ́n fìyà àìnídìí jẹ ẹ́ rárá ni o. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.